Nàìjíríà, ìlú tó ń ṣàn fún wàrà àti oyin, ló ti di ìlú eléyìí tí àwọn èèyàn ti ń jí rí ìyà lójoojúmọ́. Ṣebí láwọn ìgbà kan ní orílẹ̀-èdè yìí ni owó náírà lágbára gidi ju owó dọ́là lọ ní ìgbà kan nẹ́wẹ̀. Ṣebí oúnjẹ ó pọ̀ lọ́pọ̀ yanturu eléyìí tí owó rẹ̀ ò sì gani lára. Àní ní orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ẹ̀wẹ̀, òun náà ní iṣẹ́ wà fún àwọn ọ̀dọ́ láti ṣe. Fún àpẹẹrẹ wípé o kàwé gboyè ní ilé ìwé gíga, ní kété tó bá ṣe ṣetán, òun náà níṣẹ́ ti ń dúró. Ọkọ̀ pijó tuntun pẹ̀lú owó àjẹmọ́nú eléyìí tó yàtọ̀ sí owó oṣù. Níbo gan-an ni gbogbo àwọn ètò yìí wà? Wàrà eléyìí tó ń ṣàn ní orílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bí ipò ti tán. Bẹ́ẹ̀ oyin gan òun náà ló ti kan láti pọ́nlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò eléyìí tá a wà yìí. Púpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ìgbàgbọ́ nù nínú orílẹ̀-èdè wọn. Bẹ́ẹ̀ àwọn kan sì tún ní ìgbàgbọ́ wípé ó sì lè dáa. Àwa bá àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ní Kílárígbọ́ Live TV. Ǹjẹ́ ẹ̀yin ní ìgbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ gbọ́rọ̀ látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn.
Fẹ́mi lórúkọ mi, Fẹ́mi Akínlọ́nù. Èmi nígbàgbọ́ nu Nàìjíríà torí pé ẹni orílẹ̀-èdè tó bá máa ṣe dáadáa, àbí tá a bá wọ̀n orílẹ̀-èdè tó ń ṣe dáadáa ní gbogbo àgbáyé, wọ́n ní ìgbà kan nínú ìdásílẹ̀ wọn tó yẹ pé wọ́n go through difficult times, tí nǹkan le, tí nǹkan ò easy, but torí wọ́n wò, wọ́n dẹ̀ nígbàgbọ́ pé nǹkan tó le lọ́wọ́ yìí, ó sì máa rọ̀ ní ọjọ́ iwájú. So pé à ń fìlú wálẹ̀, gbogbo wa ń sá lọ sọ́hùn, well, ó dáná torí òun wá better life fúnra ẹ̀, but the truth is, whether you like it or not, kò sí nǹkan tó dàbí ilé, kó dàbí ìlú wa. Kò dẹ̀ sí pride tó lè nípa country ẹ̀. Tí country ẹ̀ ò bá da, tó dẹ̀ wá ń lù mí, ó sì máa máa tabà ẹ́, torí tó bá ń sọ orílẹ̀-èdè ẹ̀ láì da, tó dẹ̀ wá nílùú mi, ó sì máa máa tabà ẹ́. Mo nígbàgbọ́ kò sí nǹkan tá à ń fèsì ò lè dà. Ṣebí nínú Nàìjíríà kò ṣáà sí ogun? Àwọn ìlú kan wà tẹ́ pé ò lè practice religion ẹ̀. Àwọn ìlú kan wà tẹ́ pé o lè máa rìn lórí títì, ìbọn kan máa bá ẹ ṣeré. Àwa ní challenge tiwa, ṣùgbọ́n ó lè dà. Tí kò bá lè dá, kí ló dé tá à ń bímọ? Kí ló dé tá à ń dúró síbí? Tá a bá mọ̀ pé kò sí hope mọ́, kí gbogbo àfìlú náà lẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ṣì máa dà o. Gbogbo wa ní láti ní sùúrù, ká dẹ̀ máa wà careful àwọn nǹkan tá à ń sọ tó lè máa fa tribal violence, torí ńgbà míì propaganda ni. A gbọ́dọ̀ fúnra wa farabalẹ̀, ká dẹ̀ béèrè lọ́wọ́ ara kí ni ìjọba tó wà ń bẹ̀ ń ṣe lọ́wọ́. Kò ní pé ká máa tẹ̀lé yẹ́sẹ̀ eléyìí sọ, eléyìí ò sọ. Let's believe in Nigeria o, ó sì ń da.
Orúkọ tèmi ni Ṣeun. Mo sì ní gbàgbọ́ pé Nàìjíríà lè dá. Yes, mo sì ní gbàgbọ́ tí wọ́n bá fún our youth one ní opportunity láti rule, and then if tá bá fẹ́ rule, tí wọ́n bá wà bias in, because tẹ́ bá wò ó ní Nàìjíríà, the voting system wa, we only trust names like pé okay, èèyàn wa ni, a ti mọ̀, he has experience, and experience without no proof òun ló gbé wa débi báyìí. Experience, experience, àwọn tí ń ṣe láti ilẹ̀, let them continue, òun ló gbé wa débi báyìí. So we keep believing in, we keep, I mean, rolling on one spot. So a kàn ń padà, ó kàn dàbí ẹni tó wà in the desert tí ò ní compass, so kàn máa máa roll around ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà nìyẹn. But tá bá ní àwọn leaders tó ní vision, tí wọ́n ní Yorùbá máa ń sọ, wọ́n máa ń pòwe kan, wọ́n ní pé ọdẹ ajá ìsìn ló mọ ehoro ìsìn lé. So we can't compare the old system, the archaic system, with what is happening now in our time. So they should give the youth chance, and tó máa máa fún youth ní chance, kì í ṣe by force pé okay, ọmọ èèyàn kan báyìí, èèyàn tí a mọ̀ pé okay, this person can do it, let the person step in kò ṣe, because most of these people tó ó kàn dàbí nǹkan tèmi àti ọ̀rẹ́ mi Johnson sìn on chat. I told him, tá bá wo most of these people tó ń rule wa, ká wo picture NYSC wọn, ta ni a lè rí picture NYSC wọn online? Internet doesn't lie, so it will bring it out if they really have. But if you look at what is done fún one thing, before you can get a job, you must submit all those stuff. Kó tó lè ríṣẹ́, gbọ́dọ̀ submit NYSC certificate, you must submit all those stuff. But all those people, do they have it?
Àwọn tó ń rule wa, do they really have it? Can we see a proof pé okay o, truly they went to school? So that's it. So if we can do things the way it should be done, kì í ṣe by being biased by tradition or by tribe or by religion, let's face the reality. Ká ṣe bó ṣe yẹ kó lọ kó lè bá rí bóyá máa rí.
Orúkọ mi ni Evangelist Olúṣọlá Emmanuel. Mo sì nígbàgbọ́ pé Nàìjíríà ṣì lè dáa nítorí wípé Bíbélì sọ, ó ní pé kí agbó kékeré má ṣe bẹ̀rù, dídùn ní Olúwa ni láti sọ ọ́ di ní ńlá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, a ti rí kọ́nu Bíbélì wípé yóò ṣẹlẹ̀ tí nǹkan bá fẹ́ da, orílẹ̀-èdè á dìde ogun síra wọn tí ìpadà Kristi bá fẹ́ dé. Èmi nígbàgbọ́ pé Nàìjíríà ṣì máa dáa, ó dẹ̀ máa dáa. Àwa ọmọ Nàìjíríà ní kí a fọkàn sọ́dọ̀ Ọlọ́run, kí a ṣe ẹ̀tọ́ wa bó ti tọ́ àti bó ti yẹ, ká kún fún àdúà àti Bíbélì pé láìsí àwẹ̀ àti àdúà, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kan kò lè ṣe kíni, kò lè ṣẹlẹ̀. So àwa ni ká gbájúmọ́ ayé wa, ká sì máa fi tó Ọlọ́run létí, ká sì máa kún fún àdúà.
Orúkọ mi ni Adinaya Ahmed. Mo nígbàgbọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba wa tó bá lè bá wa fi àwọn nǹkan tó jẹ́ nǹkan tọ́wọ̀n èèyàn ń ṣe ẹ̀rúnú lé lórí bí insecurity, economy wa tó bá dáa, kò sí báwọn èèyàn ṣe fẹ́ agitate fún pé bóyá kó break àbí kí Yorùbá dá dúró, káwúsá dá dúró. Tí irú àwọn eléyìí bá wà, mo nígbàgbọ́ pé Nàìjíríà ó sì máa dúró bóyá dúró. So united we stand, divided we fall. So èrò mi, mo sì nígbàgbọ́ pé Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà sì lè dúró.
Orúkọ mi ni Fẹ́mi. Well, mo sì nígbàgbọ́ lórílẹ̀‐èdè yìí dáadáa. Mo jẹ̀ mọ́ pé gbogbo wọn ṣiṣẹ́ púpọ̀ fún papọ̀ fún rere náà ni fún wa lórílẹ̀‐èdè yìí. Ká yọ ti ẹ̀sìn kúrò ńbẹ̀. Mo mọ̀ pé ní ayé àwọn bàbá wa síwájú náà, bó ṣe dàbí pé bóyá ta bá ń gbọ́ ìtàn pé wọ́n ń ra nǹkan ní épìnì nígbà yẹn, ó nira fún àwọn kan gbà kan náà nígbà yẹn náà. So àwọn kan jẹ́ nígbàgbọ́. So épìnì tán ná nígbà yẹn, ó dàbí ìnira fún àwọn kan, but wọ́n borí. So this present moment náà, tá bá ní issue, mo mọ̀ pé kò sí ohun tó ní bẹ̀rẹ̀ tí kò lópin. Tá bá ti lè tẹpá mọ́ṣẹ́, ọ̀tọ̀ níṣẹ́ àdúrà, ọ̀tọ̀ níṣẹ́ tí àwa èèyàn gangan fún ara wa. So ṣé bá ṣe ń gbàdúrà sí, ṣé à ń ṣiṣẹ́ nípa ìsìn àdúrà yẹn? Ọlọ́run ni ààbò gbogbo wa, but prayer pé iṣẹ́ tó yẹ kán àwọn olórí wa ṣe nípa ti ààbò náà, tó bá lè sa ipá tí wọ́n sí, kò yé. But mo mọ̀ pé Ọlọ́run ni aláàbò, but a máa fàdúrà ràn wọ́n lọ́nà ní ibi tó kù sí, k'Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Orúkọ mi ni Ẹniọlá. Tó ṣe ń lọ yìí, mi nígbàgbọ́ pé ó lè change, nítorí pé àwọn tó ń darí wa, ìwà jẹgúdújẹrá ó ti wọ̀ wọ́n lẹ́wù. Wọn ò nífẹ̀ẹ́ aráàlú. Tán bá fẹ́ gba ìwé ìbò lọ́wọ́ wa pé ká dìbò fún wọn, ìgbà yẹn nìkan la máa ń rí wọn. Lẹ́yìn ìgbà yẹn, a tún rí wọn mọ́. Ẹ̀hẹ́n. So tá a bá dẹ̀ wò báyìí, a rí i pé gbogbo nǹkan ló ń gbówó lórí. Owó ilé ni, owó oúnjẹ àti róúnjẹ, ìlera ò ṣe é dojúkọ. Tó o bá lọ sílé ìwòsàn pé o fẹ́ gba ìlera pípé, owó ni. Kò tiẹ̀ sí nǹkan kan lórílẹ̀‐èdè yìí tó jẹ́ ọ̀fẹ́ mọ́. Gbogbo àwọn nǹkan amáyédẹrùn tí ó yẹ ká lẹ́tọ̀ọ́ sí kò tún sí. Iná ò lọ déédéé. Àwọn tó ń tún kó prepaid meter wá àti rí gan wàhálà. So many things. Èmi ò nígbàgbọ́ o. Mi wàá lè sọ ń pa ẹlòmíì, mi ì nígbàgbọ́. Nǹkan tèmi kàn rò ni pé agbára wa ọwọ́ wa ló wà. Tá a bá lè dúró papọ̀ gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ kan, tá a dẹ̀ wò pé ká má wo ẹlẹ́yàmẹ̀yà, ká wò pé ta ló yẹ kó wà níbí tó máa ṣe dáadáa fún wa, ká dẹ̀ dìbò fún, ká mójú kúrò. Mi nígbàgbọ́ pé orí ọ̀fẹ́ la kàn fi ń gbé ibí. Kò sáàbò, kò ó lè rìnrìn àjò lọ sí Ìbàdàn kẹ́rù má máa bà ẹ́. Wọ́n kàn lè cross kan gbé gbogbo yín kan kó yín lọ, á di pé ẹ lọ wóye báyìí wá lórí nǹkan tí ò sí nílẹ̀ tẹ́lẹ̀.
So nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Ọ̀ṣọ́ Ọládàpọ̀ ni orúkọ mi. Mo ní ìgbàgbọ́ pé Nàìjíríà ṣì máa dà. Ìdí tí mo lè fi ní ìgbàgbọ́ ni pé because our youth náà ti ń grow up, a dẹ̀ ti ń lajú ju tẹ́lẹ̀ lọ. Mo dẹ̀ believe pé pẹ̀lú bá ṣe ń lajú, tá a dẹ̀ ń gbọ́n sí i, tá a dẹ̀ pé nǹkan ń ṣe kíní sí i. Lóòótọ́ ó ti bàjẹ́ díẹ̀ tẹ́lẹ̀, bẹ̀ pẹ̀lú bá youth náà bá ṣe ń dìde, mọ̀ pé Nàìjíríà ṣì máa dà. Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa dà lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Ismail Ọláwálé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo nígbàgbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà, hope ṣì wà ńbẹ̀, nítorí wípé kò sí nǹkan kan láyé yìí tọ́lọ́run ò lè yí padà àbí tàdúrà ò lè yí padà. So téèyàn bá tá bá tẹra mádùúrà lórílẹ̀-èdè yìí,